ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. والسلام عليكم ورحمة الله وبركاته. Afún Ọlọ́run ọba, ọba aláàánú jùlọ, aládìpele ẹ̀sán rere, ọba tó ní kí a máa sẹ̀mí dọjọ́ tòní, tó sì tún fún wa láǹfààní àti lè kójọpọ̀ nínú mọ́síláṣí alápọ̀nlé láti tẹ̀síwájú nínú tafsiri Alkùránì alápọ̀nlé. Ní lánàá adó lórí aya kẹjọ́nù aya mẹ́wàá ta ní Ọlọ́run ọba sọ̀kalẹ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàárín arákùnrin tí ń fokọ́ jẹ́ mùsùlùmí tọ́lọ̀ jalè tọ́wá tí ràn mọ́ Yahudi. Lẹ́yìn ìgbà tí ọlọ́wọ́ bá ti sọ ń tọ́ jẹ́ òdodo ọ̀rọ̀ lórí tó ṣẹlẹ̀, tó sì bá àwọn èèyàn rẹ̀ wípé wọn gbọ́dọ̀ máa jẹ́ agbẹjọ́rò fún òbílẹ̀jẹ́ ẹ̀dá, ọ̀dàlẹ̀ ẹ̀dá, wípé ó jẹ́ èèwọ̀ lórí wọn kí wọ́n máa jẹ́ agbẹjọ́rò fún ẹni bẹ́ẹ̀. Ọlọ́ọ̀bá tẹ̀síwájú láti ṣàlàyé nípa wípé ọ̀pọ̀ ìjókòó tí àwọn èèyàn máa jókòó láti sọ̀rọ̀ àsírí, ọ̀pọ̀ ọgbà aburú rẹ̀ ọ̀pọ̀ ju oore tí ń bẹ́ ń bẹ̀ lọ. Ọlọ́ọ̀bọ̀ lẹ́kẹ́ ọlá ní.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا خير في كثير من نجواهم إلا من أمر بصدقة أو معروف أو إصلاح بين الناس، ومن يفعل ذلك ابتغاء مرضات الله فسوف نؤتيه أجرا عظيما.
Ọlọ́bọ̀ ọba lẹ́kẹ́ ọlá ní láàkàírà fi kàtírí min nàjíwáhùn, kò sóore nú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àsírí táwọn èèyàn máa pẹ̀ra wọn jọ se gbẹ̀ wá ìjá sọ̀rọ̀ àsírí kan, ọ̀pọ̀ rẹ̀ kò sóore ń bẹ̀. Wọ́n pè mí tí wọ́n pẹ̀ra wọn jọ pé wọ́n sọ̀rọ̀ àsírí. Ọlọ́ọ̀bá ní ọ̀pọ̀ rú ìjókòó bẹ́ẹ̀ kò sóore ń bẹ̀, ilaman amara bí sádàkọ́, àfi níbi ìjókòó tí wọ́n bá ti ń para wọn láṣẹ pé ẹja máa ṣe sàrà, ká máa ṣàánú aláìní, aw ma'rufin, tàbí ẹja máa ṣiṣẹ́ dáadáa, Iṣẹ́ rẹ̀ tọ́jẹ́sẹ́ ládá ẹja máa ṣe ibi wọn bá ti jókòó tí wọ́n ń sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ lásìrí, àwìsílá ìbẹ̀nà nas, tàbí wọ́n jókòó wọ́n ń sọ̀rọ̀ àsírí lórí báwo ni wọ́n ṣe ṣàtúnṣe, àbí wọ́n ń jókòó àtúnṣe láàárín àwọn ènìyàn. Ọlọ́wọ́ bá ní mẹ́tẹ̀ẹ̀ta yìí nìkan ìní ìbẹ́nu ọ̀rọ̀ àsírí tó jẹ́ pé Ọlọ́run ọba fara mọ́, ìbẹ́nu ọ̀rọ̀ àsírí tó jẹ́ pé kò sáburú ń bẹ̀. Wọ́n máa ń yẹ fàdálì kàpìtìgá àmọ̀rdọ́tìlá, ẹni tí ń bá ń se ọ̀kan nù mẹ́tẹ̀ẹ̀ta nítorí pé ń wá ìyọnu Ọlọ́run ọba, fasawfa nutihi ajran azima, dájúdájú ní pẹ̀lẹ́ irú ẹni bẹ́ẹ̀ á san lẹ́sàn ẹ̀sán tó ga, á san lẹ́sàn ẹ̀sán tó tóbi, nítorí pé ibi tó ti jókòó tí wọ́n ń jíròrò, tí wọ́n ń sọ̀rọ̀ àsírí, tí wọ́n ń se mítìnì, wọ́n ń se lórí kíni o, lórí àwọn nǹkan mẹ́ta wọ̀nyí. Ìdí ni tó fi jẹ́ pé gbogbo ìgbà tí èèyàn ọba jókòó níbi ìpàdé kan àbí wọ́n bá pé pàdé kan, kọ́kọ́ bèèrè rẹ̀ léèrè pé tá a bá lọ bí ìpàdé náà kí láà lọ sọ. Torí pé aya suratul mujadala àbí mujadila ó fi yé wa pé ìwà munafiki ni pé táwọn bá ń lọ bí ìpàdé, ọ̀kan nù nǹkan mẹ́ta ìní wọ́n máa lọ jíròrò lé lórí. Yàtànájáwná bil ithmi wal udwani wa ma'asiyati Rasul. Wọ́n máa lọ jíròrò, wọ́n máa lọ se mítìní, wọ́n sọ̀rọ̀ àsírí lórí bil ithmi, lórí ìsẹ́lọ̀n, gbogbo tí wọ́n mọ̀ sọ tọ́jọ́ mọ́ sẹ́lọ̀n ni, wal udwani, àbí wọ́n lọ se mítìní láti dáná ọ̀tẹ̀, ọ̀tẹ̀ wọ́n fẹ́ se inú wọ́n máa sọ̀rọ̀ àsírí lé lórí. Ẹlẹ́kẹta, wọ́n máa síyẹ ti Rasul, àbí kí wọ́n máa ṣèpàdé lórí bóun ni wọ́n ṣe ìyapa sí ìtànàbí ní àṣẹ sallallahu alayhi wa sallam. Nítorí délé Ọlọ́run bá fi yé wa pé ìwà àwọn mùnáfíkí àtàwọn Yahudi lélẹ̀. Ìdí ní sọ́lọ́ bá fi wá sọ fún wa pé ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ̀yin ẹ má ṣe ṣe bẹ́ẹ̀. Tẹ́yìn bá fẹ́ sọ̀rọ̀ àṣírí, falátẹ́tà náà jẹ́ bil ithmi wal udwani wa ma'asiyati Rasul. Ngbẹ̀yìn bá fẹ́ sọ̀rọ̀ àṣírí láàárín ara yín, tẹ́ ẹ bá fẹ́ pe mítìnì, ẹ pe mítìnì léè tó jẹ́ pé ẹ ní máa sọ̀rọ̀ sẹ́lọ̀mbẹ̀, ẹ ní máa dáná ọ̀tẹ̀ nínú ìjókòó yín. Bákan náà ẹ sì tún ní máa sọ̀rọ̀ lórí báwo lẹ́sẹ̀ ìyapọ̀ Ọlọ́run ọba àbí àti òjíṣẹ́ rẹ̀. Ìdí ní tó fi jẹ́ pé ọlọ́ba wa ni tẹ́yìn olùgbàgbọ́ òdodo ọba ṣe mítìnì tí pàtàkì òbí máa bilbirri wa taqwa, ẹ̀yẹ máa ṣe ìpàdé tí ìjíròrò tí ẹ máa ṣe lórí ìtẹ̀lé Ọlọ́run ọba àti ìpayọ̀ Ọlọ́run ọba. Eléyìí lọ́lọ́run á ń fọ́ sí wẹ́wẹ́ nínú ááyà yìí lórí pé ọ̀pọ̀ ìjókòó ọmọ ẹ̀dẹ́ nìyẹn pé a fẹ́ sọ̀rọ̀ àṣírí kan, ọ̀pọ̀ rẹ̀ kò sóore ń bẹ̀ o, àyàfi bí wọ́n ti jókòó tó jẹ́ pé amárọ̀bì sọ́dàkọ́, wọ́n ń para wọn láṣẹ pé ẹja máa ṣàánú aláìní, ẹja máa ṣe sàrà, àwọn màrúfin, àbí ẹja máa ṣe dáadáa lórí nínú gbogbo ń tá a bá fẹ́ ṣe kálọ̀ wọn bá yọnu sí, kásẹ̀ ń tọ́ bá òfin Ọlọ́run ọba mu, au islahin bayna nas, àbẹ̀yìn tó sì jí pé wọ́n fẹ́ ṣe àtúnṣe láàárín kíni o, láàárín àwọn ọmọ èdè ènìyàn. Ọlọ́ọ̀bá ní gbogbo ẹni tó bá ṣe ìjókòó àbí ó jíròrò àbó ṣe mítìn kan lórí gbogbo eléyìí látàrí pé kíni o, ibtigha amardatillah, ń wá ìyọnu Ọlọ́run ọba lójú ó ṣe, ọlọ́ọ̀bá ní fasawfa nutihi ajran azima, dájúdájú rú ẹni bẹ́ẹ̀ á fún lẹ́sàn ẹ̀sán tó tóbi. Ọlọ́ọ̀bá ní naam.
ومن يشاقق الرسول من بعد ما تبين له الهدى ويتبع غير سبيل المؤمنين ويتبع غير سبيل المؤمنين نوله ما تولى ونصله جهنم وساءت مصيرا.
Ọlọ́ọ̀bá ọba àlékí ọlá ní wọ́n máa yóò ṣe akẹ́kẹ́ rọ̀súlá, ẹnikẹ́ni tó bá yapa sí ànẹ́bí sallallahu alaihi wasallam min bá di máa tàbá yana lahul huda, lẹ́yìn ìgbà tó dodo ti hàn sí, ọmọ pé ìlànà Ìsìláàmù ni, ìlànà nẹ́bí sallallahu alaihi wasallam ni, ọwá yapa sí, kọ̀tẹ́lé. Yushaqiq lédè Lárúbáwá láti kalimatu ọmọ wani láti ṣúkọ̀, ìyẹn ni pé kéèyàn pín nǹkan sí méjì, kọ́kálukú ó mú tiẹ̀. Ìyẹn ni pé ẹn tó bá pín gbá pẹ̀lú ànàbí Sallallahu alayhi wa sallam pé annabi máa ṣe tèmi, ọmọ ṣe tèmi, sì ń jẹ́ ó sì fowókọ jẹ́ mùsùlùmí. Ọlọ́ọ̀bá ní mímbàdí máa tẹ́bá yẹn lọ́hùn lùhúdà, lẹ́yìn ìgbà tí ìlànà ti fojú hàn sí gédégbé ipe ìlànà annabi ni o, ìta annabi ni a se ni, lẹ́yìn wá gbà náà lọ kọ́ tí kúrò ní ètè mi ó se ni. Ọlọ́ọ̀bá ní wáyà tẹ́bí ẹ̀gáìrà sàbílì mọ̀mìnín, tọ́ mọ́nà ọ̀nà tó yàtọ̀ sí ọ̀nà àwọn olùgbàgbọ́ òdodo. Àwọn olùmọ́ni ẹn tó bá ti yapa sọ́nà nẹ̀bí, ó ti mọ́nà tó yàtọ̀ sí tàwọn olùgbàgbọ́ tẹ́lẹ̀ náà. Nítorí délé yẹtẹ́bí ọ̀gára sàbílì mọ́mìnì náà, wọ́n ní sífà láàzìmá, ìròyìn kan ní tọ́jẹ́ pé ń bẹ ní gbogbo ògbà, ní ń bẹ lára ẹni tó bá ilé yapa sí Ọlọ́run ọba àtòjíṣẹ́ rẹ̀, ó ti fọ̀nà àwọn olùgbàgbọ́ òdodo lẹ̀, torí olùgbàgbọ́ òdodo ní yapa sí ìtànàbí ni a se. Ilé wọn pẹ́ ní kí ni o? Sífà láàzìmá. Gẹ́bọ́lọ̀ bá ti ń sọ nípa àwọn tí wọ́n ń pa àwọn ànábì Ọlọ́run, Ọlọ́run bá ní wọ́kọ́tìlẹ́hùnmùl àmbíyá àbẹ̀rẹ̀ haq, ipe àti pípa tí wọ́n ń pa àwọn ànábì Ọlọ́run lọ́nà tí ó gbà tọ́ láìsódodo. Gbogbo ẹni tó bá pa ànábì Ọlọ́run ọba, ọ̀nà tí ó gbà tọ́ ló fi pa ànábì. Ṣùgbọ́n sífà láàzìmá ni pé gbogbo ẹni tí ó bá pa ànábì Ọlọ́run, ọ̀nà àbùsí ló fi pa ànábì Ọlọ́run, kọ̀ pa ànábì lórí òdodo rí. Ipò ń lọ láàrí lójú ọpá ànábì kò sí bẹ́ẹ̀rì. Irú rẹ̀ náà lọ́lọ́ bá ń sọ bí pé wọ́n máa yóò ṣe akẹ́kẹ́ rọ̀sùl, ẹni tó bá kọ̀ tí ó tẹ̀lé ànábì sallallahu alayhi wa sallam, tó yapa ìntànàbì ní a ṣe ọ tápa sí. Ọlọ́ọ̀bá ní nígbàdí máa tàbá yẹn lọ́wọ́ olùhúdà, tó dodo sì ti fi ojú hàn sí, ó ti mọ̀nà annabi sallallahu alayhi wa sallam, ọwọ́ akọ́kọ̀ tẹ̀lé. Ọlọ́ọ̀bá ní wọ́n tẹ̀lé gẹ́rẹ́ sabilil mu'minin, tó sì tẹ̀lé ọ̀nà tó yàtọ̀ sọ́nà àwọn olùgbàgbọ́ òdodo. Ọlọ́ọ̀bá ní nuwallihi má tàwálá, in tó dojú ara rẹ̀ kọ́, ibẹ̀ náà ládojú rẹ̀ kọ́. In tó mú ọ̀nà tó mú pàtó yàtọ̀ sí tánàbí, iná láfojú rẹ̀ lé kọ́ máa bá lọ. Ìyẹn ni pé ọ̀nà tí ó mú là, ó ti sọ̀nà náà nù. Ọ̀nà tí ó mú tọ́ ìyá náà Ọlọ́run ọba wò ló mú pọ̀n, ọlọ́ọ̀bá láfi ilẹ̀ á dáadáa kọ́ máa bá lọ. Torí pé ẹn tó bá tẹ̀lé annabi sallallahu alaihi wasallam, irú ẹni bẹ́ẹ̀ làlìjánà tọ́ sí. Ẹn tó bá sí kọ̀ tí ó tẹ̀lé sallallahu alaihi wasallam, irú ẹni bẹ́ẹ̀ níná tọ́ sí. Torí pọ́lọ̀ bá sọ́nú Alkùránì inú kanáà, ọlọ́ọ̀bá ní wọ́n máa yóò tọ́ ìrọ̀súlá
ومن الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا.
yóò tọ́ ìláha naam. Naam. Ọlọ́ọ̀bọ̀ ọba àlékí ọlá ní wọ́n máa yóò tọ́ ìláha wa rasúlá, gbogbo ẹni tó bá tẹ̀lé Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀, àwọn ilé wọn wà nínú àwọn tọ́lọ̀ wọn bá kẹ́. Gbogbo gbà tá a máa kírun, àmà ṣàdúrà inú tá a máa kánú suratul Fatiha, ihdina sirata al-mustaqim sirata alladhina an'amta alaihim, ọ̀nà àwọn ẹni tó kẹ́. Ọlọ́ọ̀bá láwọn tó ń kẹ́ náà làwọn tó jẹ́ pé àwọn tí wọ́n ń tẹ̀lé Ọlọ́run ọba àtòjíṣẹ́ rẹ̀. Àwọn ilé wọn wà lọ́nà àwọn tọ́lọ̀ wọn bá kẹ́ inú àwọn ànẹ́bí ọlọ́ọ̀bá àtàwọn sìdìkín àtàwọn ṣùhàdá. Nítorí délé ọlọ́ọ̀bá ní nuwallihi má tàwálá, in tó bá mú pàtó yàtọ̀ sí tánàbí á fi ilẹ̀ á dáadáa yọ máa báyìí. Wa nuslihi Jahannam, ṣùgbọ́n á fi sínú náà jahannama, á fi sínú náà jahannama, wasa atmosira, ó burú jáì ní ibò padà sí fúnrú ẹni bẹ́ẹ̀. Kéèyàn wá nílé ayé kọ́mọ̀rù póhùn sẹ́sìn, àsó ti fìlànà nẹ́bí ilé ọ̀tọ̀ ní tó se. Ọlọ́ba ní tó se náà ládójú rẹ̀ kọ́. Ẹn tó bá tẹ̀lé annabi sallallahu alaihi wasallam, òun lọ́la, torí pé òun nìkan annabi tọ́lọ́wọ́ bá, òun annabi sallallahu alaihi wasallam nìkan lọ́lọ́wọ́ bá sọ fún àwọn al'umma rẹ̀ pé wọ́n ń tó ti rúhù tàtàdù. Inú gbogbo àwọn al'umma annabi sallallahu alaihi wasallam látọ̀rí annabi dẹ́nì kan, ọlọ́ọ̀bá ní annabi nìkan ni tẹ́ ẹ bá tẹ̀lé ẹjẹ́ tó mọ́nà. Ìyẹn ni pé kò sẹ́lòmí tá tẹ́lẹ̀ Tí a máa jẹ́ ń tọ́ mọ́nà àyàfà nabi sàlẹ̀ wasalama nìkan ṣoṣo. Nítorí délé ẹni tó bá ti wá fọ́nà nabi ilẹ̀, ọlọ́ọ̀bá ní tó tẹ́lẹ̀ ọ̀nà mi ń tọ́ tẹ́lẹ̀ òun á dojú rẹ̀ kan tó dojú kọ́kọ́ máa báyìí, ṣùgbọ́n ibùgbé rẹ̀ náà ní náà jahannama, ó burú ní ibùgbé kí ọlọ́ọ̀bá kí ọ́sànù wa. Náà ọlọ́ọ̀bá ní.
إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء.
Naam.
ومن يشرك بالله فقد ضل ضلالا بعيدا.
Ọlọ́ọ̀bá ọba àlékí ọlá ní iná láha láyé òfin àyùn ṣẹ́rọ́kọ̀bí, Ọlọ́run ọba kìí ṣe àforíjì lórí ẹ̀sẹ̀ tá a ṣe tọ́ jẹ́ pé abọ́lọ́run ọba wá orogún ni. Gbogbo ẹ̀sẹ̀ yóò wù téèyàn lè dà, Ọlọ́run ọba lè foríjì. Kọ́dà bí ó tùbá tọ́ba wọ Ọlọ́run ọba, Ọlọ́run ọba lè dáríjì tọ́ba jẹ́ láàárín òun àtọ́lọ́run ọba nìkan ni. Ṣùgbọ́n o, àyàfẹ́ tọ́ba ṣẹbọ sọ́lọ̀, tọ́ba fún nǹkan míì lẹ́tọ̀ọ́ Ọlọ́run tìjọsìn, àdéhùn lọ́lọ́run ọba ṣe ń bí. Ọlọ́ba bẹ̀rẹ̀ pẹ̀lú iná, ìyẹn ni pé dájúdájú, iná láha láyé òfìrò àyùn ṣẹ̀rọ̀kàbí, Ọlọ́run ọba kìí ṣe àforíjì lórí pé kábọ́lọ́run ọba wá orogún, Ọlọ́run bẹ́ ṣàforíjì lórí eléhùn. Téèyàn bá ilé kú tí ò tọrọ àforíjì, tí ò ronú péwàdà lórí ẹ̀bọ, irú ẹni bẹ́ẹ̀ Ọlọ́run bá ti sàdéhùn pé òun ò ní foríjì o. Ọlọ́run bá sì ṣe àlìjánà léèwọ̀ fún. Innahu man yushrik billah faqad harrama Allahu alayhi aljanna. Ọlọ́run bá ní gbogbo ẹni tó bá ti da nǹkan míì papọ̀ mọ́ lọ́n, tó bá ti lè fún nǹkan míì yàtọ̀ sí Ọlọ́run ní ẹ̀tọ́ Ọlọ́run, irú ẹni bí ọlọ́ọ̀bá lóhun sí àlìjánà léèwọ̀ fún. Tí àlìjánà bá ti dèèwọ̀ fún, iná lọ́gbọ́dọ̀ di ibùgbé rẹ̀. Nítorí délé ọlọ́ọ̀bá ní ohun ò ní dáríjì. Nítorí délé gbogbo ẹ̀sẹ̀ téèyàn ọba se, wàlá ọ̀sán pẹ́rẹ́ lórí kọ́ sẹbọ sọ́lọ̀ ọ̀hún. Ṣùgbọ́n sísẹbọ sọ́lọ̀ yìí ọwọ́ ajẹ́ tó jẹ́ pé kìí ṣe ń tọ́kà forí ẹlòmíràn bá sọ pé ká sẹbọ sọ́lọ̀ ìtí máa rọ̀ ní pé òun òkú gbó sálé tó òun tẹrí bá fún òun òkú sí láàlàlàlà. Ànábì júwe ọ̀kan nú àwọn sẹbọ sọ́lọ̀. Ànábì sallallahu alayhi wa sallam ni ọ dàbí ànábì ní in tí mò ń páyà lórí ẹ̀yìn àlùmọ̀ mi náà ní ìsẹbọ sọ́lọ̀ kékeré. Tí wọ́n bá ní ìsẹbọ sọ́lọ̀ kékeré, kìí ṣe pé ń tá fojú tẹ́ḿbẹ́lú rẹ o, ṣùgbọ́n in tó jẹ́ pé ọ̀pọ̀ ọgbà lẹ́sẹ̀kẹsẹ̀ téèyàn bá sì kìí ṣe dandan kó gbéyàn jáde nínú Ìsìláàmù, ṣùgbọ́n tó bá fi falẹ̀ ó ṣeéṣe kéèyàn jáde nínú Ìsìláàmù láì mọ̀, gẹ́gẹ́ bí Ibn al-Qayyim ti sọ. Anabi sallallahu alayhi wa sallam ní ojú rẹ̀ pé sẹ́rí sẹ́bọ sọ́lọ̀ kékeré ó dàbí ìtọpasẹ̀ èèrà ni lórí àpáta ńlá nínú òkùnkùn. Ta ni ó rí náà rí? Pé mo rí footstep èèrà tó rìn lórí àpáta a sì wá ní òkùnkùn. Ọlọ́ anabi sallallahu alayhi wa sallam ní ibi tó burú dénú. Èdè tó fi jẹ́ pé ọ̀pọ̀ náà àwọn aṣíwájú rẹ̀ nínú àwọn sálàfù sọ́ọ̀lẹ̀, kò sí tí bí wọ́n máa bá jà bí kí wọ́n máa bẹ́lọ̀ pé kọ́lọ̀ bọ́ sọ àwọn pé káwọn kó síbi kí ni o, ibi ìsẹ̀bọ̀sọ́lọ̀. Torí pé ìsẹ̀bọ̀sọ́lọ̀ ń gbá mi kìí ṣe dandan kó gbé èrè kalẹ̀, ọ̀rọ̀ tó sọ lásán wọ́n kà fún wa nù tíra kìtàbù tawhid. Àwọn gbólómìí tó sọ ìsẹ̀bọ̀sọ́lọ̀ ni máṣá Allahu wa ṣìta ntí wà tọ́lọ̀ ọba bá fẹ́ lọ́sẹ̀. Annabi ni àjàlta ní láì ní ọwá sọ mí dẹgbẹ́ Ọlọ́run, ọsọ mí dẹgbẹ́ Ọlọ́run bí. Máṣá Allahu wahdahu, ìtọ́lọ̀ ọba nìkan fẹ́ ní ṣe. Inú rẹ̀ iná ní kéèyàn ọmọ sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ bá sọ láyé Ọlọ́run, ọ̀rọ̀ ti bàjẹ́ o. Bẹ́ẹ̀ bá sọ láyé Ọlọ́run la, bẹ́ẹ̀ bá sọ Ọlọ́run lẹ́yìn náà ọláyín, ẹ̀yẹn ti tọrọ sínú. Àmọ́ bẹ́ẹ̀ bá sọ láyé Ọlọ́run, ó ti mú wọn dọ́gba pẹ̀lú Ọlọ́run. Annabi ní àjàlta ní lillahi ní dán, ó ti wá sọ mí dẹgbẹ́ Ọlọ́run. Bal masha Allahu wahda, ìtọ́lọ̀ ọba nìkan bá fẹ́ ní ọ̀sẹ̀. Fẹ́yìn tó sọ bẹ́ẹ̀ fún annabi sallallahu alaihi wasallam, èsì tá annabi fún un. Nítorí di eléyìí, Ọlọ́ọ̀bọ̀ ọba àlékí ọlá ní iná láhàlá yẹ fìrò àyùn ṣàrákàbí. Ọlọ́run ọba kìí sàforíjì lórí ká sẹbọ sọ́lọ́hun. Ìgbà míì ẹ̀dá máa ń lérò póhun dé ipò kan nínú wàhálà, kò sí tó lè kó òun àfikọ́ sẹbọ sọ́lọ̀. Fìtínà ayé kan bá, bọ́yá ààrẹ lọ́lọ́run ọba fi kàn, bọ́yá àìní lọ́lọ́run ọba fi kàn, bọ́yọ́ fẹ́ bímọ kò rọ́mọ bí, bọ́yọ́ fẹ́ ṣe ipò rí ṣe. Àṣetáni ọwọ́ àmọ́ fi yé gẹ́ bọ́lọ̀ bó ṣe sọ fún anú Alukùránì nínú áyà tí wọ́n kàn síwájú. Yọ́ àmọ́ ṣe lọ́sọ fún pé ẹ̀kú ṣe báyìí. Ṣèbáwò ilé náà ní sọ́wọ́ kínkínì. Ẹ̀dọ́ sì fi dọmọ aná láìmọ̀. Kọlọ̀bọ́ sànù wa. Ọlọ́ba ní wàyà fẹ́rù máa dúnà dálíkà lè máa yẹ̀ṣá. Gbogbo ń tọ́ bá yàtọ̀ sí ìṣẹ́bọsọ́lọ̀, àwọn olùmọ́ni máa dúnà dálíkà, gbogbo ẹ̀sẹ̀ tí ó tó ìṣẹ́bọsọ́lọ̀ àbí gbogbo ẹ̀sẹ̀ tó yàtọ̀ sí ìṣẹ́bọsọ́lọ̀, ìtumọ̀ wọn ó súnmọ́ra wọn, torí gbogbo ẹ̀sẹ̀ tó tóbi jù náà ní ká ṣẹbọsọ́lọ̀. Wọ́n máa ń ṣe gbẹ̀lá fàkàdé fẹ́ràn ìtumọ̀ àzìmá. Ìṣẹ́bọsọ́lọ̀ ó náà ní ẹ̀sẹ̀ tó tóbi jùlọ. Gbogbo ẹ̀sẹ̀ yóò wù tí ó tóun, ẹ̀ńtọ́ bá ṣe tó fi tú tí ó tú bá tó fi kú lọ́dọ̀ àwọn ahálùsúnná wà á nírú ẹ̀ níbẹ̀ ń bẹ táhtà màṣí àtìlá, ń bẹ lábẹ́ fi Ọlọ́run. Tó bá wu Ọlọ́run ọba dáríjì látàrí ìkẹ́ Ọlọ́run, tó bá wu Ọlọ́run ọba jẹ́níyà látàrí àṣedọ́gbọ̀ Ọlọ́run. Inṣáà ghafara lahu rahmatan minhu wa inṣáà àdábàhu bí adìlìhì. Ẹn tó bá sẹ́lọ̀n tí èkú yàtọ̀ sí ìsẹ́bọsọ́lọ̀ tí ó sì túbá tó fi kú, torí pé ẹn tó bá túbá, àmàntàbà tábà Allahu alayhi, ẹn tó bá túbá ọlọ́ọ̀bọ̀ gbà túbá rẹ̀ tó bá tí májàmú túbá bá pé. Ṣùgbọ́n à ń sọ̀rọ̀ lórí ẹn tó bá ilé kú tí ó túbá lórí ẹsẹ̀ náà, tó bá jẹ́sẹ̀ bọ́sọ́lọ̀ ni ọlọ́ọ̀bá ti lóhùn ní dáríjì. Ẹn tó bá wá kú tí ẹsẹ̀ bọ́ ní ń se sọ́lọ̀, ẹ̀sẹ̀ ńlá kan lọ dá lọ́dọ̀ àwọn alùsùn náà, wọ́n ní irú ẹni bẹ́ẹ̀ ń bẹ lábẹ́ bí mo bá fi Ọlọ́run. Tó bá wú Ọlọ́run ọba, Ọlọ́run ọba dáríjì látàrí ìkẹ́ rẹ̀. Tó bá wù wọn Ọlọ́run ọba, Ọlọ́run ọba jẹ́yà látàrí àṣedọ́gbọ́ Ọlọ́run. Ọlọ́ọ̀bọ ṣàbòsí fún in tó ṣe in tó tọ́ sí náà lọ́lọ́ọ̀bá ṣe lẹ́sàn fún. Ọlọ́ọ̀bá ní wọ́n máa ń ṣe gbèlà, ẹ̀rí gbogbo ẹni tó bá bá Ọlọ́run ọba wá orogún, fàkọ́dé dọ́là dọ́là bàìdá, irú ẹni bẹ́ẹ̀ ti sọnù anù tó jìnnà, torí pé ó ti jìnnà sí gbogbo bí ó ṣe rí kí Ọlọ́run. Ó ti kú olójú ọ̀nà tó jẹ́ pé kò lè padà mọ́ nígbà ọba bá bẹ́ẹ̀ kú. Nítorí ìdílé gbogbo tẹ́yìn ọba ṣe mọ́sẹ̀bọ̀ sọ́lọ́hun. A sì sọ gbogbo oríṣiríṣi tọ́jọ́ mọ́sẹ̀bọ̀ sọ́lọ́hun, irun pé ká lọ kí wọ́n bá wa yẹ nǹkan wò, ìṣẹ́bọ̀ sọ́lọ̀ ni o. Anabisala alayhi sọ geere ọsọ tó dání. Gbogbo àwọn nǹkan báyìí a gbọ́dọ̀ jìnnà sí. Àwọn díẹ̀díẹ̀ tó rọra ń se ọ̀ àmọ́ jù bẹ́ẹ̀ lọ, bọ́yọ́ lọ́n lè dárí jù máa ronú túbú àdá tó bá fi lè tẹ́bọ́ kún o lè ní ọ̀pọ̀ o. Torí jẹ́ lọ́mọ àwọn pé ńgbà wọn bá parí rẹ̀ tán àmọ́ túbá. Ta ló fọ́n gara parí rẹ̀? Èmi wọn múra election lọ́lẹ́ nìkan ló kú, àbí àwọn mélòó kan aspirant governorship kàbí kankan wẹ̀. Ọlọ́nìkan lọ́mọrú bẹ́ẹ̀ tẹ́ni bẹ́ẹ̀ bọ̀ yóò ti ṣe. Ọmọ rẹ̀ pé ńgbà wọn bá di governor tán àmọ́ túbá. Ta ló fọ́n garanti? Ńgbà wọn dìgbò náà tí àwọn èèyàn wọlé, bọ́yá nínú wọn náà àwọn tó wí ní election ní ìsìn tí ò sí láyé mọ́. Nítorí ìdílé ọmọ ẹ̀dẹ́ ènìyàn, mọ́jẹ̀kẹ́ àṣetáni ọ̀tí ọ̀jẹ̀ o, mọ́jà Ṣetáni ọ̀tọ̀ ọ̀jẹ̀. Inú bí tá Ṣetáni sí máa ti tètè múyàn, òun náà ní ká Ṣetáni ọmọ fi sí ọlọ́kàn pé kìí ṣe ní ìsìn ló kù. A ò lè kú ní ìsìn náà nùnú bá bó ṣe gbádùn tó yìí, bó ṣe lọ medical check up tí wọ́n ní òsì ọ̀nà, a ò lè kú ní ìsìn, ò lè kú ní ìsìn. Wàláì tá Ṣetáni bá fi lè wí ní háàtì rẹ pẹ̀lú eléhùn tọ̀, ó ti parí o, àfikọ́ lọ́bọ́ sànú yàn. Ọlọ́bọ̀ bá lè kí ọlá ní naam.
إن يدعون من دونه إلا إناثا.
Naam.
وإن يدعون إلا شيطانا مريدا.
Ọlọ́bọ̀ bá lè kí ọlá ní Ta ni wọ́n ń pè lẹ́yìn Ọlọ́run? Ta ni wọ́n tún jọ́sí fún lẹ́yìn Ọlọ́run? Kò sẹ́nìkan tí wọ́n ń jọ́sí fún bí ó ṣe pé in yẹ̀dẹ̀rúnà min dúnihi ilá ìnáta. Ọlọ́ba ní kò sẹ́ni tí wọ́n ń jọ́sí fún lẹ́yìn Ọlọ́run, yẹ̀dẹ̀rúnà ayé àbùdúnà, kò sẹ́ni tí wọ́n ń jọ́sí fún lẹ́yìn Ọlọ́run àyàfi ìnátan. Gbólóhùn ìnáत lédè Lárúbáwá, lógèdè Lárúbáwá, inú túmọ̀ tó ní náà ni pé obìnrin. Ìyẹn ni pé sáàlà àwọn obìnrin wọn jọ́sí fún láà, ìyẹn ni pé gbogbo àwọn ọkọ̀ tí wọ́n fi ń pọ̀pọ̀ àwọn Ọlọ́run ọba àwọn obìnrin náà ni. Abara àìtúmù láta wàlúùzà wọ́n mà náà ta sáálé tata òkúrọ̀, gbogbo àwọn ilé ọkọ̀ àwọn obìnrin wọ́n sọ àwọn èrè wọn. Ọlọ́ba ni wọ́n jọ́sí fún. Apá kan náà ni ìnáṣán bíbí ń túmọ̀ sí àwọn màláìka, torí pé inú àwọn Lárúbáwá ara wọn tí wọ́n ń jọ́sí fún àwọn màláìka, igbá ń jọ́sí fún wọn lè yóò kọ́ rìbúnà ilàláhi zulfa, kí wọ́n lè bá mú wa súnmọ́ lọ. Ìdí ní ìtọ́jú ti jẹ́ pé apá kan nú àwọn olùmọ́ ní àwọn ni Ọlọ́run bá gbálẹ̀ rómi, torí pọ́lọ́ bá sọ pé wọ́n já alùmọ̀láìkẹta lẹ́dínà hum ìbádùn rahmani ìnáta, wọ́n sọ wọ́n dòbí, wọ́n sì ń jọ́sí fún wọn. Ipa àwọn ọmọ Ọlọ́run, ipa Ọlọ́run ọba àwọn ọmọ rẹ̀ obìnrin ni àwọn náà làwọn màláìka. Apá kan nú àwọn olùmọ́ ní ilé Ọlọ́run bá gbálẹ̀ rómi. Apá kan nú àwọn olùmọ́ ní gbogbo tí ọba lè sọ̀rọ̀ tí èsà bẹ̀mí lápákan láhàn kan nú èdè Lárúbáwá, wọn máa ń pè ní ìnáta, wọn máa ń pè lóbìnrin. Gbogbo tí ọba lẹ́nu láti tí ọba lè tí èbá ṣe abẹ̀mí nǹkan, èrè, igi, iná, lọ́dọ̀ wọn, gbogbo ilé wọn máa pè wọ́n ní iná. Èyí yòówù ìbàjẹ́, Ọlọ́run bá ní gbogbo tí wọ́n ń pè tí wọ́n ń jọ́sí fún yàtọ̀ sí Ọlọ́run ọba tí ó lè ṣe wọ́n láǹfààní ni ìtumọ̀ rẹ̀ nu. Ọlọ́run bá ní in yad'una min dunihi illa inathan wa in yad'una illa shaytanan marida. Kìí sẹ́nìkan náà wọ́n jọ́sí fún òbí òsà àṣetáni, àṣetáni tọkọtọ́lọ́n tọ́lọ̀ wọn bá sì lè jìnnà sí kẹrẹ̀, iná làwọn jọ́sí fún o. Wọ́n lè mú àṣetáni lẹ́yìn táwọn jọ́sí fún nítòótọ́, àbí wọ́n sì lè máa jọ́sìn fáṣetáni lọ́nà ẹ̀bùrú láìmọ̀, torí táṣetáni ṣe lọ́sọ̀ fún wọn iná ni wọ́n mú ṣiṣẹ́. Aláàrin tí wọ́n jọ́sìn fáṣetáni tí wọ́n sì gba fáṣetáni làwọn jọ́sìn fún. Pàápàá jùlọ ọ̀fẹ́sẹ̀ntì àwọn aláwọn tó ti pẹ́, àwọn abàdàtú ṣayatin, àwọn ní satanism, láti ṣọ́ọ̀ṣì ló ti bẹ̀rẹ̀. Wọ́n kẹ́ dùn wọ́n kẹ́ yà pé èṣù làwọn sì ẹ̀mọ́ jọ́sìn fún, èṣù làwọn ọmọ jọ́sìn. Wọ́n ní kí ni wọ́n ní? Torí pé àwọn èèyàn tí wọ́n ti yan àṣetáni jẹ̀jù, gbogbo ẹni tó bá ti ṣiṣẹ́ bí yóò la Ṣetáni. So àwọn fẹ́ defend the right ṣẹ̀tàn, nítorí délé ẹ̀wọ̀n làwọn ọmọ jọ́sìn fún. Wọ́n ní àwọn cardinal principle, bẹ́ẹ̀ gọ́gbò rẹ̀ yóò rí. Inú àwọn cardinal principle wọn lórí tí wọ́n mọ àkọ́kọ́ rẹ̀ náà ni pé gbogbo tí ẹ̀sìn heavenly revealed religion bá ní òsè ní ọkọ́kọ́ yapa sí. Gbogbo tí ẹ̀sìn bá ní òsè, tọ́lọ̀ bá ní òsè, ẹ̀ tó bá fẹ́ jọ́sìn fèsù, inú tí wọ́n kọ́kọ́ se ní májẹ̀mú wọn náà ni pé inú ọkọ̀kọ́ yapa sí. Mọ́sẹ̀ kankan inú tí pé ọlọ́ọ̀bà kan ní òsè inú ọkọ̀kọ́ yapa sí. Kọ́lọ̀bọ́ sànù wa. Àwọn ẹlòmíì torí ipá ń lélẹ̀ ayé, à ń lélẹ̀ ayé, wà láyé wọn fẹ́ lòmíì wọ́rù bẹ́ o tí ó sì lè jáde mọ́, torí pé ń wópò, torí pé ń wówó, wọn ti bá débẹ̀. Àfikọ́lọ̀bọ́ sànù wa. Yóò a máa fi ọ̀sọ́ lásán jẹ́ mùsùlùmí, òun Gẹ́sì mọ́pọ̀ sọ lásán wọn fi jẹ́ mùsùlùmí, ṣùgbọ́n òun gá mọ̀ pé òun ó ti ta ọ̀run rẹ̀. Ọlọ́ọ̀bá ní ilà ṣètọ́nà marida, àṣetáni wọn jọ́sí fún. Naam.
لعنه الله.
Naam.
وقال لأتخذن من عبادك نصيبا مفروضا.
Ọlọ́ọ̀bá ní làánà hùlọ́ àṣetáni, Ọlọ́ọ̀bá láàánà rẹ̀, ìyẹn ni pé Ọlọ́run ọba lè jìnnà sí kẹrẹ̀. Ìgbàtọ̀ Ọlọ́run ọba ní kó se sùjádà fún ànábì Ádámà, tọ́kì arípò wọn ní se sùjádà fún ànábì Ádámà, Ọlọ́run ọba ti torí bẹ́ẹ̀ Ọlọ́run ọba lé àṣetáni jìnnà sí kẹrẹ̀. Láti jọ́ náà lọ́hùn, Àṣetáni sì sèlérí. Ọlọ́ọ̀bá ní wàkọ́ọ̀lá ń gbọ́ Ọlọ́run ọba lè jìnnà sí kẹrẹ wọn sọ pé làátẹ́kìdánà mi ní ìbádìkà nà sí ibà mafurudọ́. Èrè Ọlọ́run ọba, ńgbà tó ti lé mi jìnnà sí kẹrẹ kí wá sèmi nìkan. Mo sèlérí inú àwọn ẹrú rẹ̀ mínú orí kakó máa kó nù wọn. Léètọ́ jẹ́ pé èmi náà sọ wọ́n nù. Afákọ̀tádà ibùnú dàámà àsàdúsí wọ́n ní ìpín tí Ṣètáni lóhun ó kò torí pé ń gbà tọrọ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá ní mo yọ̀ǹda fún ọ. Inú jẹ́nẹ́rà àwọn ẹrú Ọlọ́run, àwọn ẹni tí Ọlọ́run ọba dá ẹ̀dọ́ Ọlọ́run, ó rí tí ẹ̀ kó. Àyàfi o ilá ìbádàkà minhumul mukhlasin. Àṣetáni kan nínú àyà mi wá sọ pé inú àwọn ẹrú rẹ̀ gbogbo wọn máa sọnù. Ọ wá ní àfàwọn ẹrú rẹ̀ tí wọ́n ń sìn ọ pẹ̀lú sincerity nìkan ìnírí wọn mú. Bẹ́ẹ̀ kan náà lọ́lọ́ bá sọ fún afákàtàdà wọn sọ pé inú gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn, nínú gbogbo 100, àṣetáni ó kó 100 dín kan. Inú gbogbo 100, àṣetáni ó kó 100 dín kan. Inú gbogbo 100 yóò mọ̀ kó 99%. Ìdí ní tánàbí sallallahu alaihi wasallam fi sọ fún wa pé àwọn ọmọ náà sáwọn ọmọ àlìjánà, kọ́dà àdísì wá ipe ńgbàtọ́ ọlọ́wọ́ bá dá ànábì Adama, ọlọ́wọ́ bá kó gbogbo àwọn èyí tí ó tara ànábì Adama jáde, ọlọ́wọ́ bá kó wọn sórí ìpẹ̀ kan náà, gbogbo wa pátáǹgbà náà. Inú tí ọwá nù rìwáyà, ọlọ́wọ́ bá ní ìwà Adama kó àwọn ṣèyàtọ̀ láàárín àwọn ọmọ náà àtàwọn ọmọ àlìjánà nù inú àwọn ọmọ rẹ̀. Wọ́n á ní inú gbogbo 100, ẹyọ̀kan ní ọwọ́ àlìjánà. Ìwáyà mi inú gbogbo 1,000, min kulli alfin wahid. Ọlọ́ba inú gbogbo 1,000 ọmọ ẹ̀dẹ́ ènìyàn, èèyàn kan ní ọwọ́ àlìjánà. Ìtọ́wọ́kù ní bóò ni wọ́n sì asáré pé kọ́ ọjọ́ kan náà àwọn 1,000. Ìdí ní tánàbí sallallahu alaihi wasallam fi sọ fún wa pé aljannatu aqrabu ila ahadikum min shiraki na'ali. Annabi ni sallallahu alaihi wasallam, aljanna súnmẹ́ni kọ̀ọ̀kan yín ju okùn ẹsẹ̀ bàtà rẹ̀ lọ. Sílípàsì rẹ̀ tọ́wọ́ ẹwọ̀ bí okùn sílípàsì ṣe máyàn lẹ́sẹ̀, tí ó bá dúó lẹ́sẹ̀ rẹ̀ ò ní lè fi rìn. Annabi ni aljanna súnmẹ́ ẹnì kọ̀ọ̀kan yín júrú okùn náà lọ. Ṣùgbọ́n annabi wa ni wà náàrù kàdálìk, bẹ́ẹ̀ náà ni náà sì súnmọ́ yín o. Bá aljanna sì súnmọ́, bẹ́ẹ̀ náà ni náà súnmọ́. Ìṣẹ́ kékeré báyìí ló sì bọ́yá lọ́lọ́wọ́ owó tí fi ọ́ sálì janna. Wàláhì iṣẹ́ bọ́yá tó se tí ó fi dọ́mọ náà, iṣẹ́ tó fojú tẹ́ḿbẹ́lú ni. Sẹ́yìn gbọ́dọ̀ máa sára. Àṣetáni sí lè rí ó ní láàtẹ́kìdánà min ìbádíká nasiban mafruda. Máa kó ìpín kan tó dájú inú àwọn ẹrú rẹ̀, máa kó pín kan nù wọn. Táàjọ máa jọ máa ná, táàjọ máa ṣe kí ni, táàjọ máa jọ máa ná kọ́lọ̀ bọ́ sọ àjàmá. Ó tẹ́síwájú ní lè rí, ó ní bóòlù ọlọ́ọ̀bá sálàyé kí ni Ṣètáni wí tó lóun fi sọ wánù. Ọlọ́ọ̀bá ní
ولأضلنهم ولأمنينهم ولآمرنهم فليبتكن آذان الأنعام فليبتكن آذان الأنعام ولآمرنهم فليغيرن خلق الله. ومن يتخذ الشيطان وليا من دون الله فقد خسر خسرانا مبينا.
Ọlọ́ọ̀bọ̀ bá lékí ọlá ní lẹ́yìn ìgbà tó ń láàánà Ṣètánì, tá Ṣètánì ni òun ó kó ìpín inú àwọn ọmọ Ádámà táwọn ọjọ́ wọná.
A ní wọ́n nínú gbogbo 1,000 yóò kó ẹgbẹ̀rún dín kan. Ẹni wọ́n mọ̀ jọ máa ná ẹyọ kan ṣoṣo ní ọmọ wà àlìjánà nínú 1,000. Àṣetáni wa bẹ̀rẹ̀ sí sẹ́lẹ̀rí, ó ní wọ́n òdìlànàhùn, dájúdájú wọ́n sọ wọn nù. Wọn ní jẹ́ wọ́n rọ́nà òdodo tẹ̀lé. Ọ̀nà tí wọ́n fi là kọ́dà bọ́ hàn sí wọn wọn ní tẹ̀lé o. Inú súra mi, inú lè rí tí àṣetáni se tọ́lọ̀ wọn bá sì lóhun gbà fún. Ọ̀nà ni pé ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين. Àṣetáni ni wọ́n gbà wájú yọ sí wọn, wọ́n gbẹ̀yìn yọ sí wọn, wọ́n gbọ́tún yọ sí wọn, wọ́n gba òsì yọ sí wọn. Ọ̀pọ̀ nù ọ̀wá ní díẹ̀ tí ọmọ dúpẹ́ orí Ọlọ́run. Iná ọ̀nà tí àṣetáni ó ti mú wọn yẹn nù. Kò ní rántí orí Ọlọ́run lórí ẹ̀, yọ́ ọmọ wẹ́n tó wà wájú rẹ̀ ni. Kò ní rántí pé tọ́lọ́n sí fóun tó fi kẹ́ òun pọ̀. Àṣetáni ẹ̀wò ó ní gbogbo ọ̀nà ló wọ́n gbà yọ sí a. Tọ́ bá gbọ́tún yọ tọ́ dọ́ọ̀dì rẹ̀, yọ gbòsì yọ sí o. Tọ́ bá gbòsì yọ tọ́ dọ́ọ̀dì rẹ̀, yọ gbà wájú yọ. Tọ́ bá yẹ, yọ gbẹ̀yìn yọ. Àwọn olùmọ̀ gẹ́gẹ́ bí afáàkì rahimahullahu ta'ala inú aya ọwá sí istibat, ó ní aljihad igun mẹ́fà ni: ọ̀tún, òsì, wájú, ẹ̀yìn, òkè àti ilẹ̀. Kí wá lóde tá Ṣètáàní fi sọ mẹ́rin, kọ̀sọ méjì yòókù? Torí pé kọ̀sọ sámà, kọ̀sọ ilẹ̀, torí pé sámà jihatul ulu, ibẹ̀ lọ́lọ́wọ́ bá wà, kò lè gbá òkè yọ sí o, torí pé sámà lọ́lọ́wọ́ bá wà. Tilẹ̀ ń kọ́? Torí pé akọrọ́bù máa yẹ kúnnù l'abdu ilẹ̀ rabbihi wa huwa sajid. Ńgbà ọba forí lélẹ̀ ìgbà tó súnmọ́ lọ́wọ́ ọba jùlọ nù. Ìdí ni tí ó fi lè tabẹ́ mú ọ. Ṣùgbọ́n gbogbo ìyókù, ibi ọ̀ ń lọ sọ́tọ̀, ọ̀ ń lọ sósì, ibi tí ó ti gbà mú ọnù. Nínú tí àṣetáni sẹlẹ̀ rí tọ́lọ́wọ́ bá sì gbà fún, tọ́lọ́wọ́ bá sì sọ fún ọlọ́wọ́ bá ní wàṣárí kúnfil àmúwálì wal àwùládì wà ìdùhùn, máa pẹ̀lú wọn inú ọ̀nà tó ti rí wọn mú, fil àmúwálì, nínú dúkìá, wal àwùládì, àti inú àwọn ọmọ, wà ìdùhùn, wọ́n máa sàdéhùn ẹ̀tànjẹ́ fún wọn. Gbà ó rí báyìí náà, tó bá ti parí ní ìsìn à ṣebí kọkàn sí ní ń gbọ́ bá parí ọdún 2 ọmọ túbá. Lábẹ́lé làpá kan náà àwọn afá ilẹ̀ Yorùbá, nígbà tẹ́ ní kàfẹ́ challenge àfá yín, wọ́n sọ pé ẹ̀yìn àfá ẹlọ́lọ́ ní máa ṣe kíní, òun nìkan ní máa ṣe, òun ló lè fún ní lọ. Ọmọ tí mo bí, ọ̀dọ̀ ọ̀sùn mo ti lọ tọrọ rẹ̀. Ńgbà mo dódò Ọlọ́run tí yín tí ò ṣe, ọ̀dọ̀ ọ̀sùn ló ti lọ tọrọ ọmọ, ọ̀sùn ọlọ́mọ yìí yóò sì fún un. Arziki tó ń tọrọ, òkè Ìbàdàn lòun ti lọ tọrọ rẹ̀. Kí lọ fẹ́ sọ sọ ẹ̀? Afáàní kọ tako tọ́lọ̀ ọba sọ fún wa, torí pé ńgbà tọ́lọ̀ ọba láàánà Ṣètáni inú ibi tó ti ní ọgbà ìmúyín náà nù. Wọ̀ṣàríkùn fil àmúwálì, ó ní lè ṣe sùúrù kásìkò Ọlọ́run ọbọ̀ ó dé. Bọ́ ọba lọ àbọ̀ ọ̀lọ́ àsìkò tọ́lọ́run ọba ló lówó náà lónìí, ṣùgbọ́n Ṣètáni ọwọ́ àtètè mú Ọyọ́ àti ọlọ́dọ̀sùn. Fil àmúwálì wal àwùládì, ọwọ́ àmọ́ lérò pé dúkìá tó ní o, ẹbọ̀ kan ló ṣe fún ọ, ọmọ tó bí o, òòsà kan ló ṣe fún ọ, torí pọ́nà ẹ̀bẹ̀ la Ṣètáni ó ti mú yín. Ó ní wọ́lá òdìlànàhùn, dájúdájú wọ́n máa sọ wọ́n nù, wọ́lá umanniyannahum, wọ́n jẹ́ kí wọ́n máa rorò kúrò. Àwọn olùmọ́ní kí lè rò kúrò? Wọ́n ní pé gbogbo tí ó máa rò in tí ò ní múra tí Ọlọ́run ọba ní ọmọ rò. Inú táṣe tání ló wọ́n dẹ̀ sí wa nù. Gbogbo bí ó sì dánlé ayé ń bí ìtọ́ dáadáa múnú kọ̀ wá ní rántí Ọlọ́run, yọ́ wá gbàgbé Ọlọ́run. Díẹ̀ tọ́lọ bá fi lẹ́yìn olùgbàgbọ́ òdodo, ẹ mọ́ sí dàbí àwọn tí wọ́n gbàgbé Ọlọ́run, fa ansahum ànfúsahum. Ọlọ́run bá ní káwọn gan gbàgbé ara wọn. Ó ti gbàgbé pé tóun bá kú, ibìkan lòun ọmọ lọ. Ọlọ́ọ̀bó ní kẹ́dọ̀ gbàgbé ara rẹ̀ tó bá gbàgbé Ọlọ́run. Kò ní máa ronú kí ni maslaha àti pé tí wọ́n bá mọ̀ fàyè ilẹ̀ ẹ̀ sẹ́nà mọ́ lọ àbálìjà náà, kò ní rántí èèyàn. Ń gbọ́ bá gbàgbé Ọlọ́run, àṣetánì nù. Ó ní wọ́lá umanniyannahum wọ́lá ámùrọ́nàhùn, kọ́dà ó tún búra pé wàláhì ń máa pa wọ́n láṣẹ.
Fala yubatikunna adhanal an'ami. Kọ́dà wọ́n máa gé etí àwọn ẹran tí wọ́n ń sìn. Ìyẹn ni pé àwọn olùmọ́ni, ìyẹn ni pé wọ́n máa gé tí àwọn ẹran yẹn, wọ́n máa fi sàmì sí pé ó ti di tòòsà. Èyí táwọn fi rúbọ, èyí táwọn ọpa fòòsà wọn. Nítorí délé wọ́n wà kó àwọn ẹran, wọ́n fi ṣe máàkì fún wọn, wọ́n fi sàmì sí. Àṣetánì ni wọ́n pa wọn láṣẹ, wọ́n máa ṣe bẹ́ẹ̀. Sàwáhùn wọ́n gé tí rẹ ní àbí wọ́n dé nǹkan máa lẹ́sẹ̀. Ẹbá délẹ̀ Yorùbá gbogbo ẹ̀ lẹ́bàá o. Ẹbá ti dé wúrẹ́ mi ń bómi, ẹbá ti tí wọ́n so nǹkan máa lọ́rùn, wọ́n ti mọ tí wọ́n fẹ́ fi sí. Wọ́n ń dúró dejọ́ tí wọ́n dá fún ni. Àṣetáni ti sọ ní tó wọn ó se fún wọn nù. Ẹlòmí ọ̀rẹ́ ẹran jẹ́ ńlẹ̀ rẹ̀ yọ́ mọ̀ pẹ̀ràn fóòsà. Àṣetáni ló wọn ibi tó wọn tí wọ́n dénú. Fálẹ̀ Yorùbá ti kúnna àránà al'am wọ́lá ámùránàhún. Àṣetáni ni ìwọ́ lọ́mú tún búra sẹ́. Fálẹ̀ Yorùbá na khalqallah. Wọ́n máa yí khalqullahi padà. Kí ló pẹ̀lú khalqullah? Ìtumọ̀ khalqu ní Lárúbáwá tá a bá fẹ́ tu ní ògèdè Yorùbá náà ni pé ẹ̀dọ́ ọlọ́ ìntọ́lọ̀ wọn bá dá, wọ́n máa yí láwọ̀ padà. Àṣetáni ló wọn pa wá láṣẹ bẹ́ẹ̀. Ọmọ ẹ̀dẹ́ ènìyàn tọ́lọ̀ wọn bá dá yóò sì máa gbìyànjú àti dọ́gbọ́n sí kó yí padà. Ìdí ni tó fi jẹ́ pé gbogbo ń tí túmọ̀ sí pé ayé ntọ́lọ̀ wọn bá ṣe lẹ́dà padà, àwọn olùmọ́ní ọlọ́ọ̀bọ̀ faramọ́. Nínú rẹ̀ gẹ́gẹ́ bó ṣe wá nù àdísì Abdullahi bin Mas'ud radiyallahu ta'ala anhu, annabi sallallahu alaihi wasallam ni la'ana Allahu alwashimat wal mustawshimat walwasilat walmustawsilat wannamisat walmutanammisat walmutafallijat lizina. Annabi sallallahu alaihi wasallam ni làánà Ọlọ́run ọba kọ́ máa bá alwashimat, àwọn tí wọ́n kọlà sára ìtàn lára wa ara ọmọ ẹ̀dẹ́ ènìyàn, walmustawshimat, àtàwọn tí wọ́n ń wẹ́ tí ó kọlà pé wá kọlà. Haramu ní nínú Ìsìlámù, torí pọ́lọ̀ ọba dẹ́dà rẹ̀ kò fi yóò sí má fi design sẹ́dọ̀ Ọlọ́run. Ọlọ́ba ní anabi sallallahu alaihi wasallam Ọlọ́run láàánà alwasila walmustawsila. Alwasila, ẹni tí ń fi irun kún, obìnrin tí ń fi irun kún irun. Bọ́lá ọba ti dánú rẹ̀ jẹ́jẹ́ nù, wọ́n rò pé akọ̀ fine, irú tèbó lóhun fẹ́, yọ́ àlọ́ múrun ẹ̀sìn yọ́ mọ̀ fi kúrun rẹ̀. Ọlọ́ọ̀bá láàánà rẹ̀. Ẹni tí ń ṣiṣẹ́ wal-mustawsilat, àtẹ́ntó ní wọ́n wá sí, ẹ̀ntọ́ jẹ́sẹ̀ rẹ̀ ni àtẹ́ntọ́ invite ẹni tí ó se. Ìdí ní tó fi jẹ́ pé àwọn fi kìlọ̀ obìnrin míì kọ́dà ẹ̀rí yóò borí dáadáa, àmọ́ yóò mọ̀ bọ́ mọ̀ fi wíìgì bu kúrun. Láàánà Ọlọ́run ní wà lórí ọmọ, torí pé anabi dá láhán jama. Anabi ó sọ pé láàánà Allahul wasila wal mausula, kò sọ pé kí láàánà Ọlọ́run ọba ọmọ abẹ́ tó fi irun kúrun àtẹ́ tí wọ́n fi irun kúrun rẹ̀. Anabi ni wal mustawsila, àtẹ́ tó ní wọ́n fi irun kúrun. Kò kú sí tọ́kan ọmọ ẹbí ìyá rẹ̀ ló invite rẹ̀, ìwọ bàbá lọ sanwó, ẹ̀yin láàánà wà lórí yín o, kò sí tọ́kan ọmọ tó lẹ́yìn lẹ́yìn invite rẹ̀, lẹ́yìn invite ẹ̀ tí ó fi irun kúrun. Àwọn olùmọ́ nítorí pé kí ni kí ló dé tá nàbí fi lọ́lọ́ láàánà rẹ̀? Torí pé nàbí sallallahu alayhi wa sallam sọ pé wal mutafallijati lizina almughayyirati li khalqillah. Àtàwọn obìnrin annamisat, obìnrin tí ó lọ fa irun ojú yìí, ìpé ìpéjú yọ́ wà fa, yọ́ wà fi lẹ́ẹ̀dì ṣe bóhun ṣe ń fẹ́, bọ́lọ̀ ṣe bá a ṣe kìí ṣe tó wò òun, bóhun ṣe ń fẹ́ kírun wọ́n wá yọ́ àṣẹ bí ti mùsù báyìí, bóhun ṣe ń fẹ́nu bó ṣe wò òun, yọ́ àfàtọ̀ lọ́wọ́ ọba kó ń bẹ̀. Ànábì lérò ẹni bí ọlọ́ọ̀bá láàánà rẹ̀ o. Kọ̀ wá ní mọ̀ pé òun èsì èèyàn, ó dìjọ́ tó bá jẹ́ pé kó tó tọ́ kínú ẹnìkan bá rí yọ́ kọ̀kọ́ sáná, torí tó bá ti kọ́kọ́ rí ojú ilé ọmọdọ́ tèèyàn wọ́n mọ̀ ní mọ̀ kí ló míìtì níwájú rẹ̀, ò ní tètè fura. Wà láì tẹ́ bá rẹ̀ tó fa Tó bá fa gbogbo irun ìpẹ́ǹpẹ́jù, tẹ́ ẹ bá kọ́kọ́ rí tí ó ti tọ́ gbogbo tí ó tọ́ sí, yóò kọ́kọ́ báyàn lẹ́rù pé sí èèyàn lélẹ̀ báyìí. Torí pé Ọlọ́run ọba ní laqad khalaqna al-insana fi ahsani taqwim, fi ahsan, bó ṣe dáa jùlọ ládá ọmọ ẹ̀dẹ́ nìyẹn. Wàláì gbogbo tọ́lọ̀ ọba ṣe sára rẹ̀, ibi tó fíìtì jù lára ọmọ ẹ̀dẹ́ nìyẹn, ibi tó fíìtì jù lára ọmọ ẹ̀dẹ́ nìyẹn. Ìwọ gan ṣe imagine pẹ́pẹ́ nù rẹ, orí lọ́lọ́run bá fi sí. Orí ní straight by dédé ibi tí irun wà, ìbẹ̀lẹ̀ ẹnu wà. Bó lọ bá ti máa ṣe ìwọ gan owó, bó ní sẹ̀mí ọba ṣe rí fún ọ, bó ní sẹ̀mí ọba ṣe rí fún ọ. Torí pé ìwé kú sẹja, àwọn ẹja gan ọlọ́ọ̀bá pín wọn sórí sí ni. Ọlọ́run ọba sì pín wọn torí irú ibi tí wọ́n ń gbé. Ẹja míì ẹnu tiẹ̀ kọjú sókè nítorí pókè omi lòún wà. Tí oúnjẹ bá wà ń sálẹ̀ kò ní rí jẹ, déédéé ẹnu rẹ̀ kọjú sókè ni. Ntí ọ máa gbọ́ látòkè odò kó tó délẹ̀ lòun ó ti máa jẹ tiẹ̀. Irú àwọn ẹja báyìí, òkè odò làwọn ń gbé, tọ́ kò lè gbé sàlẹ̀ odò, kò lè sẹ̀mí torí kò sí tí ọ̀jẹ̀, kọ́dà kò lè gbé àárín odò. Àwọn ẹja míì sì ní àárín odò lọ́lọ́run ọba ṣe wọ́n sí, àwọn ẹlẹ́rìí pẹ́nu wọn wà níwájú. Ọlọ́run ọba tóbi lọ́ba. Àwọn ẹja míì wà ìsàlẹ̀ báyìí, ìsàlẹ̀ ẹnu ní ìsàlẹ̀ agbọ̀n báyìí ní ẹnu wọn wà, tó ráwọn tí wọ́n ń gbé sàlẹ̀ odò ni. Àwọn tí wọ́n mọ̀ ń pa ìsẹ̀mí ẹja àbáwọn biology wọn mọ̀ gbogbo orú tí wọ́n sọ yìí. Tó bá ti mú ẹja báyìí, yóò fi wọ́n pé ẹja yìí òkè odò ní ti ń sẹ́mì, ẹja yìí àárín odò ní ti ń sẹ́mì, kọ́dà kò sókun lọ́wà, kò ní dé sálẹ̀, kò ní kọjá àárín. Tọ́ba ilé dókè kò sóúnjẹ tí ó jẹ, tọ́ba ilé dé sálẹ̀ kò sóúnjẹ tí ó jẹ. Ọlọ́run bá tọ́ dá ìwọ náà, ọya fẹnu síbi tó yẹ kẹnu ọ wà, ó fọwọ́ síbi tó yẹ kọ́wọ́ wà. Ìbáṣe pórí lọ́wọ́ wà, bó lọ́ba ti rí sóòsì ẹ̀dùn wò, sóòsì ọ̀dún wò. Tó bá wo àwọn nǹkan tó ń gbá mi, tó bá drọ́ nǹkan mi bá wọ́n gọ́mọ̀ pé ọkọ̀ọ̀kọ̀ rẹ́ nìkan tó bá ní ọkàn tó lọ́wọ́ lórí. Ṣùgbọ́n lọ́ba kí ọba èèyàn wà tó lóun ọ̀fẹ́. Ẹ̀ńtọ́lọ́wọ́ bá dá dúdú dúdú náà lọ yọ, ẹ̀ńtọ́lọ́wọ́ bá dá pupa pupa náà lọ yọ. Dúdú ọ̀gbọ́dọ̀ lóun fẹ́ di pupa pé yọ àmọ́ lọ tọ́ kírímù. Ọwọ́ àánú yóò náà kàlkàlá ń pààrọ̀ ẹ̀dá tọ́lọ̀ ọba dànù. Bọ́lọ̀ ọba ti fẹ́ kó rí ìwọ́ fẹ́ di funfun, ọ̀wá ní jẹ́ dúdú, ò ní jẹ́ funfun mọ́. Ńgbọ̀ bá lo kírímù lo kírímù débi kan, ìwọ gan yọ wà sùn. Gbogbo ẹni tó bá ti wá rí ọmọ àmọ́ pé irú èèyàn wọlé lé nìsín, àlè pé láàfin, àlè pé dúdú, toró ti dàdàkúdà, gbogbo kírímù ti bá wọ jẹ́. La bọ́lọ̀ ẹ̀dí táwọn olùmọ̀ sọ pé haramu ni kí ọmọ ọmọ lo ń tọ́jẹ́ pé yọ́ ọmọ bo irun rẹ̀, haramu ni. Àmọ́ pé ọkọ̀ lò tí ó tún àwọ̀ sí kò ní pààrọ̀ àwọ̀ ara rẹ̀, kò sí tó burú. Irun gbogbo kírímù tó lò tọ́jẹ́ pọ̀ kàfi túnrun sí ni, kò sí tó burú. Ṣùgbọ́n tó bá ti fi lè jẹ́ pé ń tẹ́ǹdì irun débi pé irun rí ọmọ àdà, ó ti di haramu. Àmọ́ pé kírímù pé kí àkírun ó lè fẹ́lẹ́, kò sí tó burú nù Ìsìlámù. Àmọ́ tó bá fi lè jẹ́ pé tí ń pààrọ̀ ṣẹ̀dá rẹ̀, ó ti di wàhálà nù. Ìdí ló fi jẹ́ pé ọ̀pọ̀ ètò èèyàn bá ń lò látara pé nǹkan fi ń tún ara sí, bí ọba rí lò mọ́, ọ̀pọ̀ gbà kí sábà ní wàhálà. Mo rò pé àwọn báyà máa nǹkan ní kún tẹ́lẹ̀ pé amáradán sẹ́lómi ráyè wàhálà. Wọ́n lẹ́nìkan mo débi mo ní brọ́dà kó kí wà ní gbogbo ètò òtò sílé ńgbà tí èso mi kírímù etí ó fi pawọ́ yàtọ̀ sí etí ó fi pẹ̀sẹ̀, etí ó fi pojú yàtọ̀ sí etí ó fi mo ní yóò lọ ráyè wàhálà báyìí. Wọ́n ní àfà kò lè yí ọmọ ní ọlọ́ọ̀nìjó yé mi, ọlọ́ọ̀nìjó yé mi, ọlọ́ọ̀nìjó yé mi. Ńgbà tí èso bí obìnrin lọ́lọ́wọ́ bá ní àwọn ọmọ yìí náà ṣẹ́ òfìlì ìlìyàtì owó fìlì kìsọ́mì ọ̀gá irun mùbí. Obìnrin nínú ọ̀sọ̀ gbogbo ìgbà nínú ọ̀sọ̀ lóhun wà. Àlébù ni lọ́dọ̀ òbí pé kọ́ mọ̀ sọ́ọ́sì, kì í sálébù ni lọ́dọ̀ kì í pé kọ́ mọ̀ sọ́ọ́sì, kì í sálébù ni lọ́dọ̀ kì í pé kọ́ mọ̀ sọ́ọ́sì. Kọ́sá ti dùn wò, kó sì wọ aṣọ tó jẹ́ pé ń wọ gbogbo bí ọba dé wọ́n mọ̀ pọ́kùn lílé, kò sí tọ́kàn. Obìnrin nínú ọ̀sọ̀ àtàwọn àlọ́kì gbogbo ìgbà kó náà adìẹ tí ń tọ́mú tọ́tì. Almuhim, ọ̀pọ̀rọ̀ àwọn pé nǹkan fi ń tún àwọ̀ ṣe àbẹ́yẹn fi ń túnrun ṣe, tí ó bá rí lò mọ́ inú hikimọ̀ Ọlọ́run kìí sí ọgbà náà ní ìdàlámù. Ṣùgbọ́n tó bá fi lè jẹ́ kó fi pààrọ̀ ìṣẹ̀dá Ọlọ́run, wà láìkóra rẹ̀ sí fìtínà.
Ó kóra rẹ̀ sí fìtínà. Bákan méjì, inú kó lo kírímù débi ká pé kírímù ó tún wá máa ṣiṣẹ́ in reverse order. Àbí kọ́ mọ́rọ̀ owó ra kírímù má àti rìrì ọwà tú. Àti rìrì ó tú. Ládùúgbò wọn wọ́n ti ń pè ní bàtúrí àbí bàtúrí alárúbáwá. Wọn mọ̀ pé ń dọ́gbọ́n sí ní ìjọ tí ọba sówó kírímù má láti rí ọba tú pé áá bọ́lọ̀ bá ṣe dá ọjọ́ ọmọ ọbẹ̀. Torí pé in tí ó ẹ̀ká mọ̀ ní pé inú ọmọ ẹ̀dẹ́ ènìyàn gan. Ọlọ́ọ̀bá tóbi lọ́ba jẹ̀mọ́. Iyọ̀bá máa ń sọ̀rọ̀ kan pé in tó wù mí ó wù ọ́ ní òjá lè dọ́pọ̀ fẹ́bìn. Ẹlòmí òbí tí ó rí tí wọ́n mọ̀ pé ah! Ó dúdú bí kí ni bí kọ́rọ̀ òsìn àbí kí wọ́n ń pè. Tí ń kú fún lẹ́lòmí ọmọ pé kí mo fẹ́ fi se èsè ìtọ́pọ́n tọwọ́ tẹsẹ̀ bí ọ̀lẹ̀lẹ̀ àwẹ́wà ń bẹ́ kí mo fẹ́ fi lè se ikí mọ́ ọlọ́run in tó wọ́n kálukú ọ yàtọ̀ síra wọn. So ìtú ọba wa rò pé ìtọ́lọ̀ ń da ọkọ̀ sẹ́ń tó wù ọ́, pàápàá jùlọ obìnrin. Tẹ́bọ́n ṣe wà ìta lọ́fẹ́ fi òun yóò wọ́n dọ́gbọ́n sí ọ̀tán ara rẹ̀. Wà láàfẹ́ tí ọba fi ọ̀ tí ọba tí ìdè lókù bó tilẹ̀ wò kó rí. Ẹlòmí ìwọ náà ní orí wà láì tí ẹ bá sọ òun ṣe rí díà. Ìbẹ̀ ẹlòmí tí wọ́n pé dúdú lóhun fẹ́, ẹlòmí ọmọ rò pé kí lóhun fẹ́ fi dúdú ṣe, kí mẹ́zà ìdàbà kí n tukun yá. Ẹlòmí tó bá ní pupa lòun fẹ́, ẹlòmí ọmọ rò pé ta nínú náà rárá. Ó kálukú yàtọ̀ síra wọn. In tó wọ́n kálukú yàtọ̀. Ìdí ní tó fi jẹ́ pé bọ́lọ̀ ọba ṣe dá wa, wọ́n kálukú ọmọ lọ bẹ́ẹ̀. In tí wọ́n rí lára ẹnìkan tó mọ̀ rò pé ẹsẹ̀ rétè rẹ̀, ètè rẹ̀ kò sẹ́ létè, ètè ń ló wọ ẹlòmí. Abẹ́mọ̀ ni, ètè ń ló wọ ẹlòmí. Inú hikimọ̀ Ọlọ́run. Ìdí ní tó fi jẹ́ pé àṣetáni ni ọmọ tìyàn lọ́nà pé bó ṣe rí ìkọ̀ dá dọ́gbọ́n sí. Kọ́ ààrẹ di báyìí. Kọ́dọ̀ burú débi pé àwọn èbó ní ìsìn wọ́n bí ẹlòmí ò ní òun fẹ́ kí wọ́n fi kún háìtì òun. Náà kí wọ́n fi kún háìtì rẹ̀, agbọ́kèsí kí wọ́n pókọ rẹ̀, ọmọ tó fẹ́ ṣiṣẹ́ lùbálù yìí látìgbà tó ti wà ń kéèké wọ́n láǹbíṣàn rẹ̀ nu. Àwọn ẹni tá máa gbóúnjẹ kí nù bàálù, iṣẹ́ tó wò òun kóhun ó ṣe nísẹ̀mí rẹ̀ nu. Ń gbọ́ káwé débi tí ó by qualification ó ti qualify. Gbogbo tẹ́sì tí wọ́n ṣe ọ́pàásì in the height ni wọ́n ti já pé ọ̀gá tó. Wọ́n á gbárùkù tí pé agbó láti sàánú rẹ̀ tí ó fi tí tábíṣẹ́ yóò fi ní lọ lásán. In títí nọ́ọ̀sì látìgbà tó ti wà lọ́mẹ́ké kí wọ́n bẹ́ẹ̀ tí wọ́n bá ní wọ́n ṣe sọ́jírì fún, wọ́n sá ṣe sọ́jírì fún. Wọ́n bá fi egun kún ẹsẹ̀ rẹ̀. Ẹ dákun, só lè gbádùn mà láíláí? Só lè gbádùn mà láíláí? Bó tilẹ̀ wù kọ́ dàbí, fún ó tilẹ̀ wù kọ́ perfect tó, kò lè dàbí tọ́lọ̀. Lẹ̀kẹ̀ tó bá ti já ò lè pé mọ́ láíláí. Fún aláì kò lè pé mọ́. Àfikọ́ máa mọ́lẹ́jì ara rẹ̀ ló kù. Ẹ máa wo bí tí wọ́n dorí kodò dé. Àtàwọn kan náà tọkọ lóhun ó dí ìyàwó, ìyàwó dọ̀kọ̀. Wọ́n á lọ sí sọ́jírì. Nínú Ìsìlámù, ọlọ́ọ̀fara mélè o. Haramu ní pọ́nbélé. Ọkọ fẹ́ dí ìyàwó, ìyàwó fẹ́ dọkọ. Wọ́n fún wa ní àwọn oògùn, wọ́n fún wa láwọn abẹ́rẹ́. Wàhálà tí wọ́n ṣe gan tí kò tó. Bóò ni wọ́n ṣe fẹ́ lẹ́sẹ̀ mi? Àbíkọ́ lọ́bọ̀ sànù wa. Nítorí ìdílé, àṣetáni ni ọ máa ṣe bẹ́ẹ̀. Inú táṣetáni ló wọ́n fi mọ́ mẹ̀dẹ́ ni, yògáyirún na khalqallah. Wọ́n máa pààrọ̀ ẹ̀dọ́ Ọlọ́run, ìṣẹ̀dátọ́lọ́run bá dá. Apákanú àwọn olùmọ̀, wọ́n ní yògáyirún na khalqallah ay dínàlá. Wọ́n lẹ́sìn Ọlọ́run ọba la gbà lérò. Torí pé gbogbo ẹ̀dá tọ́lọ́run ọba dá, Ọlọ́run bá dá gbogbo ẹ̀dá kan gbogbo wáyé lórí Ìsìlámù ni. Annabi sallallahu alaihi wasallam ní kullu mauludin yuladu ala alfitra. Gbogbo ẹ̀dá, gbogbo ọmọ tá a bí, a bí ní àlàkí ni ala alfitra, lórí Ìsìlámù la dá, lórí Ìsìlámù lọ wáyé. Gẹ́bọ́lọ̀ bá sì sọ pé fitratallahi allati fatara an-nasa alayha, lórí ẹ̀sìn Ọlọ́run ọba dọ́mọ̀ ẹ̀dẹ́ ènìyàn lé lórí. Annabi sallallahu alaihi wasallam wa ni fa abawahu yuhawidanihi aw yunassiranihi aw yumajjisanihi. Àwọn bàbá rẹ̀ wọ́n máa sọ di Yahudi, àwọn bàbá rẹ̀ wọ́n máa sọ di Nasara, kọ́dà àwọn bàbá rẹ̀ wọ́n máa sọ di ọ̀sẹ̀bọ̀ tí ọmọ bọ̀ náà. Ṣùgbọ́n wáyé tó wáyé wáyé àlàfítàrà ni.
Ìdí táwọn olùmọ́fi wá sọ pé wọ́n fi tú pé yughayyirunna khalqallah, wọ́n máa pààrọ̀ ẹ̀dọ́ ọlọ́yẹn ni pé ọmọ tí wọ́n bí wọ́n máa sọ di nǹkan mí, wọn ò ní jósè Ìsìlámù, wọn ò ní jósè kí ni o, wọn ò ní jósè Ìsìlámù, àwọn wọn tọ̀ sọ́nà mi kọlọ̀bọ́ sànù wa. Ọlọ́ọ̀bá wa ní wọ́n máa ń yẹ tẹ́kìrì ṣẹ̀tánà wàlíyà mindúnilá, ẹnikẹ́ni tó bá ilé mú àṣetáni ní ọ̀rẹ́ múlẹ̀, tó bá ilé mú àṣetáni nígi lẹ́yìn ọgbà rẹ̀ yàtọ̀ sọ́lọ̀n, fàkàdì khasira khusranan mubina. Ọlọ́ba nírú ẹni bẹ́ẹ̀ ọ pàdánù, ó pòfo, òfo tó tóbi, òfo tó fojú hàn, tó ṣe pé àṣetáni ni wọ́n á mú ní igi lẹ́yìn ọgbà rẹ̀. Gbogbo tó bá fẹ́ ṣe àbígbọ́ bá kọ́kọ́ lọ bẹ̀ àṣetáni wò, débi pẹ́lú omi ọmọ fi sàlfàárì, òun ti bẹ́sù jẹ, òun ti bẹ́sù mu. Ìyọ̀bọ̀ ọmọ sọmọ ní abẹ́sù jòbì, ẹ̀gbọ́n kan abẹ́sù jòbì. Subhanallah, ọlọ́mọ sọ ánú jama. Ọlọ́ọ̀bá ní ẹ̀tọ́ bá ilé ṣe bẹ́ẹ̀, ó ti sọnù ní sọnù tó pọ̀ o. Torí àṣetáni ọmọ kó àwọn ọmọlẹ́yìn rẹ̀ kó nú mọ́lẹ́yìn, ọmọ sọ wọ́n sínú òkùnkùn ni. Torí pọ́lọ̀ bá ní Allahu waliyu ladina amanu yukhrijuhum mina dhulumati ila nur walladina kafaru awliya'uhum at-taghut yukhrijunahum mina an-nuri ila dhulumat ulaika ashabun nar. Ọlọ́ọ̀bá ní òun ní alátìlẹyìn àwọn olùgbàgbọ́ òdodo, òun máa mú wọn jáde kúò láti inú bó mina zulumati ila nur, Ọlọ́run bọ́ máa mú wọn jáde kúò láti inú òkùnkùn lọ sínú mọ́lẹ̀. Walladina kafaru, ṣùgbọ́n àwọn tí wọ́n se kẹfẹ̀rí sọ́lọ̀, auliya ohun tọ́gùt, tọ́gùt àṣetáni lọ́lọ́run ọba tí wọ́n lálátìlẹ́yìn wọn, yukhrijuhum mina nuri ila zulumat, yóò máa mú wọn jáde kúò nú mọ́lẹ̀ Ìsìlámù, yóò máa sọ wọ́n sí òkùnkùn sẹ́bọ sọ́lọ̀ ni. Èyí ló fi jẹ́ pé ẹni tẹ́ bá tí máa ń sẹ́bọ sọ́lọ̀ wà láìpẹ́ ní fàyà balẹ̀. Gbogbo in tí ò tó báyàn lẹ́rù ni ọmọ bá lẹ́rù, in tí ò tó báyàn lẹ́rù ni ọmọ bá lẹ́rù. Ìdí yẹn sọ fi jẹ́ pé ńgbà àwọn èèyàn Anabi Ibrahim fẹ́ dẹ́rùbà ẹnu àwọn ayàtà kánú suratul Baqara, wọ́n rélé wọ́n ní lọ́lọ́ ó ní kò lè jọ́lọ̀, wọ́n rélé wọ́n ní lọ́lọ́ ó ní kò lè jọ́lọ̀. Níparí Anabi Ibrahim wọ́n sọ fún wọn pé ṣé ìntẹ́yìn jọ́sí fún yàtọ̀ sọ́lọ̀ lẹ́fẹ́ máa fi dẹ́rù bèmí? Ẹ̀yin tẹ́ ń jọ́sí fún nǹkan ní yàtọ̀ sọ́lọ̀, ẹ̀rù ọ̀bẹ̀ yín, èmi tí wọ́n wá ń jọ́sí fọ́lọ̀ lẹ́fẹ́ kẹ́rù ọmọ àbà. Ọwá ní fàáyò ìfàríkà ní àhákùbìl amù, inú èmi àtẹ̀yìn ta lọ́yẹ kó ní fàyà balẹ̀ jù? Tọ́ bá jẹ́ kó lódodo ní ẹ̀mọ̀ lódodo, ẹ sọ fún mi, sẹ́ntí ń jọ́sìn bá kan nìkan ṣoṣo lọ́yẹ kó ní fàyà balẹ̀ ní àbẹ́ntí ń jọ́sìn fún nǹkan mi yàtọ̀ sọ́lọ̀? Nígbà Ibrahim béèrè béèrè tó fi challenge àwọn èèyàn rẹ̀, ọlọ́ọ̀bá wa dáhùn ní ayàtọ̀ tẹ̀lé. Ọlọ́ọ̀bá ní nígbà tó ọlọ́ọ̀bá ní fàáyù fàríkà ní àhákùbìl amni kún tàlẹ́, ọlọ́ọ̀bá ní alẹ́dínà ámànù wàlẹ́mẹ́lbẹ̀sù ìmànáhùn bí zulmin ulaika lahumul amnu wa hum muhtadun. Àwọn ẹni tí wọ́n ní ìgbàgbọ́ òdodo tí wọn ò sì sẹ́bọ sọ́lọ̀, ulaika lahumul amnu, àwọn ilé wọn ní fàyà balẹ̀, àwọn ilé ló yẹ kí wọ́n ní fàyà balẹ̀. Ìyẹn ni pé tí ìgbàgbọ́ òdodo bá wà lọ́kàn rẹ̀, wàláhì ọ̀fọ̀kàn balẹ̀. Sọ fẹ́ jáde ńlẹ́ ni o ti sàdkar, kí ló dé ìwọ́ tó jáde ńlẹ́ tó ṣe bísímìlá tawakkaltu ala Allah wàlá hawla wàlá quwwata illa billah, kí ló dé tẹ́rù ọmọ bọ̀ amẹ́nìkọ́ jáde ńlẹ́ ó ní ẹ̀mọ́ jíire ló kó lé nítorí bẹ̀rẹ̀ nu kíní ka jíire ní sáà rẹ̀ nítorí jáde ńlẹ́ nu. Ìwọ́ tó sì fọ́lọ́ jáde, òun wá sí ní fàyà balẹ̀ tí wò ní ní àṣẹ ìmánì rẹ̀ ló kù díẹ̀ káàtó, ìmánì rẹ̀ ló kù díẹ̀ káàtó. Nítorí ìdí eléyìí, ọlọ́ọ̀bọ̀ ọba alẹ́kẹ́ ọlá ń sọ fún wa ní alukọ̀rá nínú àyà pé wàláhì ẹni tó bá jẹ́ àṣetáni ló dìmú, irú ẹni bẹ́ẹ̀ ti pòfo, irú ẹni bẹ́ẹ̀ ti pàdánù. Kọlọ̀bọ̀ mọ́jẹ́ àpòfo, kọ́ mọ́jẹ́ àpàdánù. Ọlọ́ọ̀bá ní ya'iduhum.
يعدهم ويمنيهم.
Naam.
وما يعدهم الشيطان إلا غرورا.
Naam.
أولئك مأواهم جهنم ولا يجدون عنها محيصا.
Ọlọ́ọ̀bọ̀ ọba àlekí ọlá ní ya'iduhum, àṣetáni ọmọ sàdéhùn fún wọn, àdéhùn ìtànjẹ. Yọ́ ma tàn wọ́n jẹ pé ó ní tí kú ní ìsìn. No, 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 tọ́bá kẹtì sílẹ̀ à fúngbà díẹ̀ ni. Tọ́bá yọ́ ma túbá. Tọ́bá sí kò lè pọ́síbù ṣe sí náà lọ fẹ́ se à ebi ọ̀pọ̀ kú. Sẹ́sìn lọ fẹ́ se à ó tí mọ̀ ibi tọ́ lọ. Àṣẹ yọ́ ma tàn wọ́n bà wọn. Ya'iduhum, yọ́ ma sàdéhùn fún wọn gbà wọn bá fẹ́ fowó wọn sẹ́lọ̀n, ṣùgbọ́n yọ́ ma dẹ́rù bà wọn ńgbà wọn bá fẹ́ fowó wọn se tọ́lọ̀. Èyàn ọ̀nà iye thousand tó pọ̀ ní tí ó wúlò tí ó láǹfààní. Ṣùgbọ́n gbà ọba fẹ́ rẹ ní sí mọ́síláṣí, àṣetá ni ọmọ sọ pé sí wọ̀n nìkan ni? Báwọn èèyàn pọ̀ mọ́síláṣí, ₦500 náà ti tó. Ṣe ní anabi sallallahu alaihi wasallam sọ fún wọn àdìsí ta kanu Riyadu Salihin? Anabi ní asọ́dọ̀kọ́ burhan. Sàrà tó ń se òsùn wọn ní tó yẹ kọ́ ọmọ fi wọn yí mánì rẹ̀. Bọ́ bá ti lè ṣe sàrà sí ìsọ gbogbo wa mọ́síláṣí o, èmi sí Alhamdulillah. Ìládùúgbò yín gan. Àwọn tó ń se fún ládùúgbò yín, bọ́ bá ṣe ń ṣe sàrà sí, bẹ́ẹ̀ náà ni o ti máa wé pé ṣé ìmánì mi kún báyìí. Mọ́ máa sápòjúwe ro bọ́yá ọ̀rẹ́ rẹ̀ kan bọ́yọ́ fẹ́ ṣe engagement ìyàwó, ọmọ yẹ sálárì rẹ̀, ọmọ yẹ tó ń in ó fẹ́ lómi 20,000, ó tún máa bẹ̀bẹ̀ pé mọ́ bínú sórí pé wọ́n ìsanwó oṣù fún wa ní, dákùn mánéjì rẹ̀. Wọ́n gbọ́n tí wọ́n fi lọ́kàn rẹ̀ pé owó tí mo fún ọ̀rẹ́ mi ó kéré, bá a ṣe súnmọ́ ara wa tó ọmọ sálárì mi kẹ́. Àìbẹ́ẹ̀kọ́ àmọ́ tó wọ́n wá fi sẹ́bi lè láì mọ́síláṣí lásùbà, ọwọ́ wá fọ́ wá yọ ₦200 ọwọ́ fi sí. Tí lè sú àṣetá ni ọmọ fi sí lọ́kàn pé ó ti kó ládàá tán, dèríbíú dèríbíú ló fi ṣe fi sẹ́bi lè dèríbíú fa. Ẹ mọ̀ wọn kan ibi tá Ṣètánì yà ìdù hùm nù. Wáyù ma níhìm, àṣetánì ọmọ tàwọn jẹ pẹ̀lú ròkúrò kọmọ ronú pé òun fẹ́ dà báyìí, ó yẹ kí n se báyìí, títí ọdún 2 ń se báyìí, títí ọdún 3 ń se báyìí, 20 kìíní kan ń se báyìí. Èyí tí ọgbà làákà rẹ̀ nu. Ọlọ́ọ̀bá ní tíṣẹ́ àṣetánì ọ̀tẹ̀ sí wa. Ọlọ́ọ̀bá ní wà máa yà ìdùn hùm ṣẹ̀tánu ìlà òrùrọ̀. Wà láì kẹsẹ̀ nǹkan la Ṣètánì fi ń sàdéhùn ní fi ń se wá lójú kòkòrò bí ó ṣe kí ni o ìtànjẹ nǹkan tán wà jẹ ni. Kò sí nǹkan kan tá Ṣètánì ọ̀tọ̀ ọ̀jẹ̀ tí ó sọ fún ọ tí ó sè ìgbà sẹ́lọ̀n tọ́ba ní tọ́lọ́n lọ tẹ́lẹ̀ ọmọ kú dànù. Ètò ṣe àìmọye tó sẹ́bọ̀ òun tó kú. Mélòó mélòó? Àìmọye tó se tí wọ́n fẹ́ seun tí ó là. Ọ̀sọ̀ yìí máa nínú. In tó ń sin wá láyé òun gẹ̀kẹ́ tí dára kó rí. Àṣẹ àṣetáni tàyàn jẹ ni. Àṣetáni ọmọ tàyàn díẹ̀ díẹ̀ pé àkànṣe lè sọ́wọ́ ilé àrọwọ́ kínkínní. Ọlọ́ọ̀bù òróró. Ìjẹ́ lómi máa sọnù? Ọlọ́ọ̀bù òróró sọ́wọ́ kínkínní. Ẹ̀yẹn tí torí pé wọ́n kàn ara kan epo sí kìíní kí wá ní inú dáná sọlá àṣẹlọ sọ fún ẹ̀dá kan wọ́n fẹ́ kọjá ń bì kan. Bá jísùn bí i ti ń bẹnu kìtàbù tawhid. Wọ́n á nítọ̀ ẹ gbọ́dọ̀ rúbọ díẹ̀ kẹ tó kọjá. Aláwọ̀kọ́dọ̀ yàrí pé kí n ṣe kí ni kí n rúbọ ọlọ́ọ̀ní jẹ́. Wọ́n sẹ́ wọ́n ní akúsì nǹkan bí tí lọ bá rẹ̀ bí kọ̀ọ̀kan sáti tẹ̀jẹ̀ sórí kíní ní kọ́ máa lọ kò kí lọ́wọ́ kàn wọ́. Àwọn kọ́kọ́ yàrí ẹ̀kejì wò pé a èmi ò lè pẹ́ràn. Wọn ni à ní ọpẹ́ràn nítorí ọba sáàrì ìmọ̀ mọ́ fẹ́ mọ́ bó sá díẹ̀ èmi ò lè tá díẹ̀. Àní bó ṣe sin kàrà pèsè ìbẹ́jọ́ wa ka pèsè kó fi rárá rẹ̀. Ọba pèsè ó fi rárá rẹ̀ ọkọ̀ dátà ní kú bá dé. Bó ṣe kú sẹ́ lẹ́ǹtọ́ sẹ̀bọ̀ sọ́lọ̀ nù àṣetánì nù. Àwọn eléyìí Ibn al-Qayyim ní gbogbo ọba fẹ́ sẹ́sẹ̀ máa rò pé ibi tí kú ọkà mi máa ní, ibi tí kú ọkà mi máa ní, torí ẹni tó kú lẹ́ẹ̀kan kọ̀ mọ́ pé òun kú lẹ́ẹ̀kan. Garanti wo ni wọ́n wá ní pé jẹ́ ìsẹ̀sẹ̀ yìí tí wọ́n bá ṣe tán máa túbá? Abadan. Ọlọ́ọ̀bá ní ulaika ma'wahum Jahannam.
Tẹ̀rọ àwọn tí wọ́n tẹ̀lé ní tí àṣetáni sọ fún wọn, àwọn ní ibùgbé wọn ọmọ jẹ́nu náà jahannama o. Wàlá yajiduna anha mahisa. Sì ní rọ́nà àbáyọ kó nù náà ipe exit kan ní emergency tí wọ́n bá jáde nù náà, wàláhì kò sí o. Ẹ̀ntọ́lọ́ bá ti fi sínú náà wọnú náà nù. Èyí tí ọmọ bẹ́ńbẹ́ ọmọ bẹ́ńbẹ́ láíláí, èyí tí ọmọ bẹ́ńbẹ́ fásitì kan lábìsí náà fi àkọ́bá fásitì kan tí ọlọ́ọ̀ fi mú jáde kó nù náà, ọlọ́ọ̀ mú jáde. Àmì èyí yòówù ìbàjẹ́ ipe mọ́ wá rọ́nà kan sá. Lẹ́wọ̀n ilé ayé bí àwọn èèyàn máa sá. Ẹlòmíì gbẹ́hù 5 kilometers kó fi sánú ẹ̀wọ̀n ọ̀sá. Inú tọ́lọ́ ọba kò sí mọ̀ èso, kò sí exit kan tó lè gbà ó. Pọ́gbọ́n kan tí mo lè dá sí ní tí ń fi bọ́nù náà jahannama kò sí. Àti tó ṣe náà ní pé kó tètè kó dáàbò bóra rẹ mọ́ sí tí ó gbọ́ dé jahannama. Kọlọ̀bọ̀ sọ́wà, kọlọ̀bọ̀ dáàbò rẹ̀ bọ̀ wá. Inṣàlá àdó báyìí tọ́lọ̀ bá sọ́wájú ọ̀làlọ́ á tẹ̀síwájú. Wallahu ta'ala alam. Naam. اللهم اقسم لنا من خشيتك ما تحول به بيننا وبين معصيتك، ومن طاعتك ما تبلغنا به جنتك، ومن اليقين ما تهون علينا مصيبات الدنيا، ومتعنا بأسماعنا وأبصارنا وقواتنا ما أحييتنا، واجعله الوارث منا، واجعل ثارنا على من ظلمنا، وانصرنا على من عادانا، ولا تجعل مصيبتنا في ديننا، ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا، ولا تسلط علينا من لا يرحمنا. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. السلام عليكم ورحمة الله.